Still on justice for Mohbad, my people, yes, so people that matters in the society, in the state, don dey chook hand for this Mohbad case o. Yes, so our prayer now be say may God allow am make e work, make Mohbad get this justice. We never saw this coming. Like, even Wunmi will be very shocked with this very update wey dey for ground. My people, make una come o, make we watch this one from beginning to the end. Say Mohbad, one thing wey I know for sure, whether by hook or by crook, Mohbad will definitely get justice by the special grace of God Almighty. Make we gather, guys, make we watch this one as e dey hot. But before then, I still remain your humble girl Kiss. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God native beg una, make una dey help us dey subscribe, hit on notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ní olú àwọn Nàìjíríà rí o. Ṣé torí ẹ̀ lè ṣe pàtà? Ṣé wọ́n ló wà ní front line? Ogun tá a sì ń jà lọ, tá a ti mọ̀ ibi tó lè bá yọ. You are concluding that a lawyer is, what if Olisa Agbakoba Tony, now my chamber want to assist the public, will you tell the lawyer to
Ọ̀dẹ̀ ní jèrè.
To go back? Ṣe mo yẹ case tó yẹ kó yìí wà lẹ̀ tó yẹ ká ti lọ court? Mi ò gbowó lọ anybody openly. My NGO wrote a letter because mo pé, how do I get the president? And I wrote a letter openly. Mo tún mo aná owó a fi sanwó nínú newspaper, national newspaper, that Mr. President, dùgbẹ̀dùgbẹ̀ ń bọ̀ o. Àwọn olórí burúkú ìkẹrẹ yóò máa sa ògùn débi pé president àtàwọn tiẹ̀ wọn ní ronú lọbẹ̀ tí kíní ẹ̀ máa fi wọlé sí wọn lára. Ṣùgbọ́n ọlánú kan tí bàbá yẹn ẹ ò lè ṣe dáadáa sí mi kí wọ́n á rí nǹkan burúkú kan ṣẹlẹ̀ kí n má sọ̀rọ̀. Ààrẹ fẹ́ rú bàbá pa ẹ̀tún lọ nǹkan tó fẹ́ ṣètò èmi kí ni wàá èmi ò lè ẹ́. Where did he never gave any order that Mohbad should not get justice. Ẹ má parọ́ mọ́ aṣíwájú.
Eléyìí ti fẹ́ fi ta síwájú bọ̀ o.
Ẹ wá lọ set up gbogbo audio, ẹ ṣe interview kan, ẹ wá play, foreign journalist àwọn bẹ̀rẹ̀ sí play ẹ̀, wọ́n á gbé fídíò kú tó pa Mohbad jáde gbẹ̀, fídíò tó ti dọ́wọ́ àwọn ọlọ́pàá tó ti di yọmọ yọmọ káàkiri, àwọn gbé jáde gbìm, wọ́n á rí ọmọ aṣíwájú, wọn ò ní lè ṣe kí ni, wọn ò ní lè kó jẹ mọ́. Aṣíwájú ní fótó wa ní níbo tó lè káfẹ́ gba power ní ilé gbà.
Tó.
Wọ́n lè ti yá ẹ̀lẹ́rẹ́ mi bò lẹ́ti fẹ́ rí mi. Ní ilẹ̀ béèrè owó mi ìpèsè yìí. When he said they should invite me, everybody rí. Mi kúkú mi ò lè fún ara mi lọ́bẹ̀. Èmi tó wà pé mi lè lọ́bẹ̀. Gbogbo ayé lórí. Mi gba ₦1 bí mo ṣe sọ yìí. Tí n bá gba ₦1 ní àpèjẹta lọ ṣe pẹ̀lú Ṣèyí Tinubu ní Federal Palace Hotel, kí ìyá mi pè mí láàrin ọjọ́ 7 nítorí birthday woman tí ọ̀dà woman tó máa bójú ẹ̀ lórí kìíní yẹn lórí àwọn abiyamọ, mo láti sáré máa dún pé kí n wo àbí tí wọ́n ti lè bá wọn join birthday yẹn. Only selected few of us ló pè, and he like baba ẹ fọkànbalẹ̀ o, to show that I am loyal to Aṣíwájú and to your mo láti appear, even the fact that I'm an activist. Oore lóore wọ́tọ̀, loyalty begets loyalty, loyalty is reciprocal. Mo jẹ́ aláyọ̀ sí láyé wọ́n gbà ẹ̀. Mo ní ẹ lọ ta mọ́tò mi, mi mind ẹ ta, mo dẹ̀ gbélẹ̀ ẹ jẹ́ lọ wá ìtókù àmọ́ àwọn tí mo jẹ́ ọláyà mọ̀, ẹ̀yin lè má mọ̀ bẹ́ẹ̀ jẹ́ family ẹ̀. Awo mi ni ìmùlẹ̀ mi ni, ẹ jẹ́ wá ìtókù, wọ́n máa gbókùn yẹn wálé. Ẹ bá ti gbé láti airport, ẹ lọ sí síbi tọ́mọ ẹ bá ti lè ráyè access. Mo jà, mo fẹ́ ẹbí fẹ́ bọ́ gbà yẹn, mi fọ́ lálẹ́ family yìí o. Wọ́n bá yẹ pé wow, ó pẹ̀lú nǹkan tí mo ṣiṣẹ́ máa ń kọ́ MC Olúọmọ jẹ. Ó ṣe gbọ́ báwo ni, ah, kọ́tẹ́ bèrè yẹn pọ̀ o within this short period of time.
Èèyàn tẹ́lẹ̀ lọ bá tó lè help yín, tó lè bá yàrá yín. And àárọ̀ kùtùkùtù àti délé aṣíwájú mọ́dí lọ.
Ẹjọ́ burúkú yìí náà ni.
Ibi tí mo tún ti ṣọ́ọ̀kì pátápátá, nígbà tó tún wá bá wa ṣáájọ tó gbé ọ̀pọ̀ àwọn èèyàn, ẹ jẹ́ ká help àwọn pípọ̀ ní tíátà yìí.
Ẹjọ́ wèrè yìí náà ni.
Èmi ṣíbe.
But Supreme, my sister.
Kẹ́mi Àfọlábí àti Folúkẹ́ Dáramọ́lá nìkan la make ẹ̀.
Supreme.
Fathia Balogun, Bísí Ọmọlúgbàlùgbà, Yinka Quadri, they couldn't make it. Àwọn tá a lè jọ lọ́mẹ̀jọ Sátidé nìyẹn.
Tí kinní bá tó bá smart yín.
Aṣíwájú náà, I know them. Let them come in. Àpọ́nlé wo lójú yẹn lọ?
Tó bá smart yín, ẹ̀yin lẹ mọ̀.
Mo ní kò jọ́sẹ̀.
Torí mi ò mọ̀ kan tẹ́ ẹ fowó ṣe tẹ́ ẹ lè sọ o.
Mi ì dẹ̀ fi ṣe pé.
Ó ní kan tẹ́ ẹ fowó ṣe, ó ní ẹ máa sọ.
Mo à kí wá ṣe wàhálà, mo ní mo ṣe fún forensic. Mo tún sọ, mo ní ẹ̀ẹ́dẹ̀rú ọpọlọ yín. Àdúrà tẹ̀ ń sọ yìí, nígbà tó ti send 3 seconds tí owó ti ya. Ẹ hide anything, ta ló lè hide ẹ̀ sí lọ́wọ́? Tó lè kọjá èyí tó ń gapa, tó ń wọ white kiri, tó lóun òun ni olúwo, òun lápè náà, òun ni Lisa, gbogbo oyè awo lówèdè lòun jẹ, tó bá ààrẹ Gani Adams compete. Pé tó bá máa ṣe nǹkan ẹ̀, kò lè kọjá irú ẹni yẹn. Wọ́n á fi ẹ̀mí mi wéwu. Mohbad can get justice and we come on, you're not paying attention to a snitch that I am exposing. Kí ni tèmi pẹ̀lú ẹ̀kọ́ donate? Màá rí ẹ kó n block justice, màá bù ẹ̀. Ṣé eré ẹ̀ mú òṣègbà tí mo ní mo fẹ́ lọ cut case Fámúyìwá Ayọ̀délé, torí gbogbo nǹkan tí mo yín lọ́dọ̀ pa fún yín pé Yomi came here for money. Mo gbé, how am I sure that I came here for money? Because you people are showing intent to donate. It's absurdity. Ṣé NGO lè flourish without public donation? Can an NGO it's public. You want public to get justice. You need an NGO to be your voice or a team of lawyers.
Ẹjọ́ wèrè yìí.
Wọ́n dẹ̀ ti knock yín pa, wọ́n ti lé public lawyer, ẹ tún ní NGO tó ń rọ́kù lọ fún yín, wọ́n dẹ̀ tún fẹ́ condemn ẹ̀ fún yín, ẹ dẹ̀ ń gbà. Ok, tẹ́ bá yọ break the silence kúrò, ta lè fẹ́ jókòó jà offline? Ṣé payá payá Sami Jojo yẹn ló fẹ́ lọ jà fún yín?
Hey, Sami Jojo.
A dẹ̀ ń lọ, we are achieving progress.
Sami Jojo kìíní ló win lẹ́njọ́ mẹ́ta yìí o.
Ṣé mi mo gbé ikú tó pa Mohbad láti lé mi wá ni? Ibi tá a lọ ni.
Yomi ló ń win o.
Still be telling you pé kẹ́ condemn gbogbo effort tá a ṣe, kí ni Yomi yẹn wá ṣe? Ìṣẹ̀bá ti kọ́ date jọ tí máa deliver, ẹ ti kọ́lẹ̀. Àwa meet up deadline. Lèèyàn kan ṣe máa sọ fún wọn tó jẹ́ pé olú.
Wàláì, ó ti Sami Jojo, Yomi ti fi ẹ́ pa ju òkè pọ̀
Yomi yẹn kí ló ti wá ṣe? Date wo lẹ àjọ kọ́lẹ̀ wípé lẹ́yìn ìjọba yìí o, tí Yomi bá ti rí?
Ṣé ó ya wèrè mọ́ tilẹ̀ ni?
Àbí ṣé torí pé àwa gbégbèsè and we are not trying to achieve, we are not getting closer.
Dáadáa ti pọ̀ jù náà.
Ó nígbà tí wọ́n bọ̀tà sọ fún yín pé èmi ni mo léwu mi pa tó fi jáde, tó fi lọ bẹ̀rẹ̀ sí sáré ṣe gòbè, èmi mo wá.
Ó ní ẹ̀gbọ́n Wùnmí kan wá bá òun, ó wá ń bẹ̀ òun pé ó wá ń bẹ̀ òun pé kóun yé bú Wùnmí mọ́.
Dàmọ́lá fèsì King White ó dé kóòtù.
Ọlọ́run, tí bàbá ẹ̀ bá wùn mí, ó máa ká mi lára, Ọlọ́run.
Tipẹ́tipẹ́ tẹ̀fẹ̀ owó ni kẹ̀kẹ́ ìrere. No matter the gospel you are preaching, whether the gospel of justice, Mandela gan ẹrù ẹni ó solicit fún help àti fund.
Ẹ fi Sami Jojo lọ wọ́n nà wọ́n pẹ̀lú bọ̀bọ̀ ẹ̀. Mo jẹ́ fẹ́ wẹ́n tó máa win. Kí ni gbogbo rádaràda ẹ̀?
Ó pé We need money.
Ẹ̀ ń dọ̀ Sami Jojo. Tẹ̀sà dọ́lì yìí. Ah, kí ni gbogbo sí náà?
So ẹ̀yin tèmi, ẹ kàn sí style gbẹ̀kí ní ẹ̀ dé 100,000 kálẹ̀ round up, ẹ máa pọ̀ ata.
E don tey na, how go touch am, how go touch am? Ó ti pẹ́ náà. Ah, kí ni gbogbo ilé? Ó ti pẹ́ jù náà.
Good. Now mo feel better, sùúrù lérè bí ojú ẹlẹ́gbà torí pé mo wọ̀ ọkọ̀, wọ́n sọ pé mo wọ̀ ń jọ.
Wọ́n lẹ́yìn tí wọ́n wà lọ́wọ́.
Top life mi ò dẹ̀ ní kọ́ńtọ̀. Mo pa wọn ní Naija, mo pa wọn ní London, wọ́n ní kí.
Ọlọ́run, one on one, Ọlọ́run. Ah, kí ni gbogbo eléyìí náà?
Nígbà tí gbọ́ ọlọ́kìtà ẹ̀rọ
Mummy mi àti daddy mi, ọkàn lọ question.
Ọlọ́run jẹ́ irú ilé ayé rẹ̀.
Wọ́n lè iṣẹ́ ọwọ́ demon.
Padà sẹ́yìn, Ọlọ́run jẹ́
Senior mi, wọ́n bí demon ni. Àwọn tí mo jù lọ, wọ́n photocopy mi. First cash out mi, ọmọ ìyá mo lè fi ra báńsùkà.
Èmi ò mọ̀ wá Ọlọ́run jẹ́ ìgbà
Fáwọn ẹ má bẹ̀rẹ̀ dábàá dá síta.
Ẹ sọ fún ọ bí àwọn yìí wọ́n ṣe ń bọ́ mi lọ́kọ̀ọ́ afẹ́lẹ́ fi yẹ̀kẹ́ pa.
Èmi wá shameless. Wọ́n fẹ́ stay white mi bọ̀ bọ̀ wá stainless. Àwọn nígbà believe me, wọ́n lè rí realness. Torí pé silence mi no mean say na weakness. Ṣáà sí bá díẹ̀ díẹ̀.
Mò ń jọlá Olúwa náà, àwọn náà collect lónìí. Mò ń jọlá Olúwa náà collect.
Life mi wá splendid. Ológo, Zomo.
Ọlọ́run ní kí bàbá Mohbad má bá bọ̀bọ̀ yìí ṣe o. Ẹ́ àṣé bàbá oníbàbá ń ríran.
Ọ̀ tí lè kúrò.
So,
Àṣé bàbá oníbàbá ń ríran. Bàbá yẹn ò fẹ́ bá ṣe rárá, bàbá yẹn ò tiẹ̀ gba tiẹ̀ rárá.
Ọjọ́ ìjìnlá.
Ó fẹ́ sún wọn gbogbo kí n ṣàn gbogbo.
Ẹ fi sáì power tap ni.
Ṣe bó lóun lọlé yóò dẹ lọ́ka lọ́wọ́ láti bẹ̀rẹ̀ mọ́, àwọn kan á ti gbé láti bẹ̀rẹ̀ báyìí.
Ìmọ̀lẹ̀, make I show you where the light Mohbad. How we do things, how we do.
Ah, Mohbad.
Wà ìdílé olóògùn làwọn yọ.
Ọlọ́run.
Ṣé tí orúkọ mò ń jẹ láyé kúrò kọ́ tí kìíní kò mọ̀ kí ló dé bàbá 419 wà. Ẹ pa bá àwọn
Mò ń jọlá, àǹtí mò ń jọlá àbí mummy mò ń jọlá ló ń jẹ ń jẹ́. Preamble ló ṣe fún yín yẹn. Sẹ́yìn ti rẹ́ni tó bá ṣe tí ò burí. Preamble ló ṣe fún yín yẹn. Ṣe gbọ́ tó ní pẹ̀ ń gẹ̀ tán?
Make I show you
Ó lọ ta yín ṣe rádaràda. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, torí ẹ̀ṣẹ̀ mi o, ẹ̀ṣẹ̀ mi rí o.
How we rock it. Eh, making money.
Ó lè ṣe rádaràda, ó lọ ta yín ṣe rádaràda. Ó ní kẹ́ dúró síbi kankan yé gẹ̀tàn òṣì. Ó ní pé kẹ̀kẹ́ máa fún òun ní 80%. Gbé orin dákẹ́. Tí bá ti ń sọ̀rọ̀, máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni sì dáhùn. Jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀, má kó sí mi lọ́fun. Ó ní pé ẹ má bínú, ẹ kì í sọ fún yín dáadáa bí ẹ gbọ́ ẹ pé kò sẹ́ni tí ò kì í ṣẹlẹ̀ sí. Ok, ṣé Yomi fẹ́ kí n ṣe fún ẹni? Ṣé fẹ́ kí n ṣépè fún ẹni, Yomi? Mo ní kó mute ni àbí kí ló ń ṣe gbogbo dáadáa yìí? Ṣé nípa ọmọ yìí ò lọ kò kí ń gbọ́ràn? Ẹ pé Yomi yóò kí ń gbọ́ràn náà. Ẹ kì í sọ fún yín, ẹ mummy mò ń jọlá àbí àǹtí mò ń jọlá, mi mọ̀ bí ẹ̀yin lẹ bí mò ń jọlá, mò ń jọlá olúwa ṣáà kí n pè é bá ṣe mọ̀ mummy mò ń jọlá. Bí ẹ lọ mọ mi gbà bí ẹ lọ tọ̀, èmi ò mọ̀ èyí tó jẹ́ ń bẹ̀ o. Tẹ̀wọ̀n pé gbà mí, èmi náà máa ń dìde tẹ́ pé gbogbo kọ́kọ́ ni máa gbọ́. Mo ti dìde lẹ́ẹ̀kan, mo yẹ̀ṣẹ̀ tó padà wá ní mo sáré lọ ṣe laundry kí n fòkòkò payẹ méjì. Now, ó ní pé wọ́n wá ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín. Ó ní pé yín wá mi ìmọ̀ gbẹ́bí tẹ́ ti béèrè. Ó ní wọ́n sọ pé báwo lẹ ṣe trust Yomi. Ó ti ń sọ̀rọ̀, wèrè ti ń sọ̀rọ̀. Mi ìfẹ́ mísì ọ̀rọ̀ ẹ̀. Mi ìmọ̀ bí ó nìkan tó sọ fún yín kí n tún yẹ kí n lọ gbọ́ wá, mò ń bọ̀.
Talk and people are
Mò ń bọ̀, ẹ kí bá yín gbọ́ gbogbo ẹ̀, máa ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́, mummy.
Máa lọ fún sí wọn. Ẹ bá ti lọ. Ẹ tó dé, ẹ bá lọ.
Mi ń bọ̀, ẹ kí bá yín gbọ́ gbogbo ẹ̀ wá, mi ń bọ̀.
Ok, ẹ ọkọ padà.
Torí èmi náà lè miss àwọn kọ̀ọ̀kan àti mo lọ káṣọ sí kinní.
Ẹ dúró, ẹ má gàtọ̀.
Ṣẹgbọ́?
À ń kó báyọ̀.
Ṣẹgbọ́?
Gbogbo DNA yìí kò máa ṣùpá lábọ́sí ni.
Mummy, ó ní kẹyẹ ga tán.
Tó ń tara yín jáde náà. Àwọn káàkiri nínú ayé. Tí wọ́n fi máa jọ wọn. Ẹ máa dalẹ̀, ẹ máa jẹyàn lẹ́sẹ̀ kí gbogbo ẹ̀ kó ń dà.
Mummy mò ń jọlá.
Ó ṣe wà tó dáa. Ẹ lè flourish politically.
Mummy, ṣe ń gbọ́?
Jẹyàn lẹ́sẹ̀, jẹyàn lẹ́sẹ̀, ẹ̀ ní kúrò mi tẹ wà.
Mummy, ṣe ń gbọ́ mà?
Ń tẹ́ tó lẹ́ máa lẹ́ jẹ́.
Wọ́n ní kẹ́ má gẹ̀tọ̀, mummy. Ah, ìwọ lọ, ìyá jẹ ìyá yìí.
Ọlọ́mọ yàrá rí tiẹ̀ nínú kànga kókè. Mo tiẹ̀ wá ṣe ẹ̀ṣẹ̀ yẹn wá wọ̀s. Wàá ta mi nílé takú sí ìka kọ̀dé lọ́rùn. Mi ní takú sí Túndé Kílà ní lọ́rùn.
Ó ní bóun ṣe máa ń wá sókè yìí yẹn, ó ní kò ṣe pé ẹja mọ́ kankan.
Ọ̀gá yẹn sẹ́, ọ̀gá ọlọ́pàá yẹn. Ẹ kọ́ bá mi lọ́ máa bẹ̀bẹ̀ lẹ́yìn in advance. Pé mo tiẹ̀ wò pé mo fẹ́ lo àwọn ní tíátà nìkan. Pé ó tiẹ̀ ṣẹlẹ̀, ó ní máa yẹ kárí náà kànga o. Bí mo ṣẹ̀ṣẹ̀ yẹn wá pọ̀ tó. Àbí àwọn yẹn ò ní mo wá ṣe lè lọ sọ́dọ̀ ọ̀rú governor pé wọ́n ní Yomi Fabiyi. That's pé mo ṣẹ̀ṣẹ̀ yẹn tó heavy gan, ẹ̀ṣẹ̀ yẹn burúkú yẹn pọ̀.
Bẹ́ẹ̀ ni òṣìṣẹ́, kí ló tí wọ́n ṣe gba bàbá Ìjẹ̀ṣà lẹ̀, wèrè.
But you making a mess of yourself. O send owó sí yàn.
There must be a reason why you send the money to the name you are calling.
Ṣé ẹ gbọ́ Sami Jojo àti Lady Aries?
You, Sami Jojo, you are reporting
Ó ní what is the reason why tẹ́ fi send owó yẹn?
of committing crime.
Kí ló dé? Why are you holding that reason back? Ṣé gbọ́?
Because you guys, you know you are doing circus. Ṣé bí mo bá láìpẹ́ ní sìn, màá sọ pé mi ò mọ̀ kókò tó ṣe nìyẹn. Ọlọ́pàá ló máa sọ pé kì í.
Ó ní kí nìdí tẹ́ ṣe send owó sóun? Ó ní kẹ́ fẹnu yín sọ.
Ṣó make any sense ni? Ṣé tí gbogbo ọlọ́pàá gbogbo Nàìjíríà 101% mọ̀ pé before police can do anything.
Ó ti dárúkọ ọmọ mi mò ń jọ lánàá. Ah, ẹ kì í máa ń believe mi, I swear. Ó dárúkọ ọmọ mi yẹn náà.
But nowhere any police officer will say, "This is my account, pay for mobilization here."
Ṣẹ gbọ́? Ṣẹ gbọ́? Did you hear that?
Àwọn èèyàn pé ẹ̀kọ́ Reporting yourself that you committed a crime.
Aries, ṣé ń gbọ́?
Ẹni tẹ send owó sí account yẹn tẹ́ ń dárúkọ ẹ̀ yẹn, ṣó bá ẹ sọ pé kò send owó sóhun?
Ọmọ ọgbọ́n.
So ìwọ tó send ẹ̀ sí, you have committed a crime because kò béèrè lọ́wọ́ ẹ̀ kò send Dárúkọ ẹ̀ online.
Hey! Ó ti ya smart sister mi o.
The question is tó bá bẹ́ẹ̀ pé, why did you send to my account?
Hey!
I have reported this fund. Kí ló dé tó send ẹ̀ sọ́dọ̀ mi?
Hey, àbí money laundry ni? Àbẹ́fẹ́ pé money laundry.
So you first explain why you sent it. So why are you now complaining and calling my name out?
Hey!
If the reason why you sent it is for me to, so why are you calling my name that I'm the question tí mo béèrè?
Ah, mo dẹ̀ sọ fún Lady Aries o.
Because the first way to establish that kind of case, you must establish where the lady said, "Send the money to me."
But are you not the one that sent the account to Lady Aries?
Provided it. Èmi ló máa face.
Okay, you should face. Kí lẹ fẹ́ mọ̀?
Then ọlọ́pàá tó bá ní òkè o, irọ́ mò ń pa o, ẹ wá ọlọ́pàá yẹn lọ, ṣé irọ́ mò ń pa? Tẹ bá dẹ̀ ti bá kó tọ́ ni mò ń sọ. Then you now know that you are a serious soup. Ṣé yẹn ni máa bẹ̀rù láti lọ face ọlọ́pàá lọ sọ pé ṣé kí ni wèrè? Ẹ̀yin lẹ bá mi investigate ni. The worst they will say is go and tell them that police don't ask you. Okay, police don't ask. Period. But is it possible for police to make some serious moves without being mobilized? So yẹn ni màmá gbàgbé gbọ́ tí yẹn lọ́pọ̀ máa filẹ̀ wọ́n máa wáyọ̀ mi fábíyì kiri fún ní wèrè yẹn sọ pé Interpol máa wá wáyé ẹ̀yin kan wá jókòó, Interpol máa wá ayé àwọn Interpol àjọ̀nù wọ́n máa padà wá ẹ rí ẹ̀kọ́ jókòó ẹ̀ máa tán wọn yẹn mi wàá rí nǹkan sá fún irú yẹn ni màá sá fún.
Ó dẹ̀ sọ o.
So that you even present an account pé wọ́n sẹ̀lẹ̀ sórúkọ mi. Ẹ̀kọ́ ń tọ́ àwọn yẹn kan make a mess of the whole story. It's absurd. Oh, why car? You are obstructing justice for Mohbad.
Hey!
Because of your unhealthy, dirty rivalry and sneaky double agent nature. And you have been exposed.
Hey, Lady Aries ló ní eléyìí o.
Ẹ máa ṣe mission ṣèké ṣáájú.
Ha.
Tí o máa ṣe pọ̀ the good they have to stay on social media to engage with people.
Supreme ló ń bá rí o.
And this state Mi lè rí support without giving updates.
Kóró gbá lẹ́nu ẹ̀.
Ta ló fẹ́ support mi? Tí wọ́n ti face ibì kan. And you say you want to give a new direction to stuff. Ntọ́ba rí bẹ̀rẹ̀ fara money now. You want people to believe, oh, kò ṣe pé torí mo lórúkọ. I must be able to come down from my house.
Ah, later, later, give me 5 minutes.
and explain in details. This is what I'm doing. But I'll keep explaining. Bẹ́ẹ̀ ṣe ń jẹ́ kí n máa explaining. Ó máa kó bá investigation tá a ṣe. I mean well. Mo ti sọ léra léra léra. Àwọn èèyàn ní stop asking Yomi to give updates. Àwọn kan àṣẹ gbogbo gbogbo wọn yẹn irú àwọn olórí burúkú Sami Jojo tó wà lára mi. How is this for this? How is that for that? Gbogbo àwọn tó láwọn ń ṣe analysis just to be playing double agents.
Ah, Ó dùn mí o, Ọlọ́run, mi mọ̀ pé Yomi ó máa win ní Lady Aries báyìí.
Well, send your account. And this woman was shouting, "Don't donate to Yomi," because ó ti sọ láàrin àwọn pé the support the public are giving Yomi is making him go deeper.
Ah,
If you block the flow of income to Yomi, he will
àwọn tó hold Lady Aries back ló jẹ́ kẹ́ni wọlé sí lára báyìí.
That's what she was doing. Ọlọ́dẹ jùlọ lẹ́sẹ̀kẹsẹ̀ pé òkè ṣó ti pariwo ẹ má donate fún Yemi. Ìgbà tó lọ́ máa fà jùlọ ọ́, it started with game pẹ̀lú mi àtolórí ẹbí. Tíṣòro kó yàtọ̀ síra wọn. Nígbà tó tún dé stage yà, mo tún travel wá, mo ṣe dé lóyìnbó wọn mọ́. Love me more, ó donate 400,000. Silence is golden, 500,000. Ọlọ́run wà ní Kútọ́nù, ₦1 million.
1.9.
Expander pẹ̀lú àwọn tí wọ́n 600,000 or thereabout.
Ó di 2.5, 2.5.
Thereabout. Mo ṣe jọ̀wọ́ pẹ̀lú game tí mo play nìyẹn. I got myself and my son here. That was just the whole stuff. Kò
Ṣé èyí ó ti owó lọ́ọ̀yà ló fẹ́ lò tẹ́lẹ̀? Owó lọ́ọ̀yà ló fẹ́ fi sá lọ tẹ́lẹ̀. Owó lọ́ọ̀yà gbà tí ò wá bọ́ sí ló wá fi owó game àtowó táwọn èèyàn dá fún fi sá bíbá. Owó lọ́ọ̀yà ló fẹ́ lò tẹ́lẹ̀.
These are the people that did it.
Ìwọ̀nba ìtọ́ wá dá sọ́wọ́ expander.
Kò sí mi ní kò
Expander wa kò fún 600 lọ dá sọ́wọ́ expander. Lady Aries, you see now, when I dey talk, you no dey listen to me.
Tí mo fi
I tell you make you say wait, make you talk wetin you wan talk. They say make you no talk. You see as this person come yí ẹ mọ́lẹ̀ now, you see am, no problem.
Ọjọ́ 7.
Ó ní ẹ hate and abetting ẹ crime. Ó ní kẹ́ wá sọ nǹkan tí ẹ fowó ṣe. Ó ní kó wá gbẹnu yín jáde.
Why we on transit?
Ó dùn mí, Ọlọ́run.
Ọmọ kókò sówó lọ́wọ́ mi.
Owó bọ́ọ̀dù, owó bọ́ọ̀dù ńkọ́?
Okay,
Owó ṣé wo bí bọ́ọ̀dù?
What do you want? Akọ́ ilé àwọn tó mọ̀ pé kọ́ bóòsì lọ́wọ́ mi. Má dẹ̀ àṣàdúrà fún
Ah, wẹ́rẹ́ rí bàbá yìí o. Ah, ó dùn mí, ó dùn mí. Mo jẹ́ sọ fún àwọn people pé àwọn ní kọ́kọ́kọ́ fún jẹ, wọ́n jẹ́ kó fún àwọn jẹ ìsìn báyìí sí.
Ẹ̀ẹ́dẹ̀ pápẹ́lẹ̀ kí wá sí corona inquest.
Ńlẹ́ Mọ̀járí.
Wọ̀rọ̀ náà ló pariwo kí n lọ ṣe protest. Ẹ ṣàfẹ́ rí mi mú.
Ṣẹ gbọ́?
Ẹ kí n máa bọ̀ ní command. British náà ti fún mi ní clearance fọmọ lọ́wọ́. Mo dẹ̀ mọ nǹkan tí mo ti lọ tí ọrùn bọ̀ lẹ́gbẹ̀ẹ́ náà lórí justice of Mohbad. Àwọn wèrè ti ṣògùn kọjá kádàrà, wọ́n ti sọ fún ọ pé Yomi yẹn ni o.
Ó ní wọ́n ṣoògùn.
Àwọn tó mọ̀ òótọ́ mọ̀ pé period tí mo fi gbéra yẹn, òkú lẹ́lẹ́jà ta ni. I was already penciled down. Bàbá dúró kẹ́ ṣe ní ọwọ́ kọ̀ọ̀kan tí mo kọ́ mo sì fẹ́ continue struggle yìí. Ẹ ya wèrè tó mọ̀ ẹ máa sá fún yín pé ẹ fẹ́ pè mí. Màá kọ́ mọ́mọ́ yín lọ. N tẹ́ bá dẹ́lẹ̀ fún ilé tá a kájọ kó wọ̀ káwọn ẹ tó máa yé náà méjì. Tí má ti padà sí Nàìjíríà rẹ̀ báwọn wèrè yẹn rí tó máa ṣẹlẹ̀. Ẹ máa wòran bọ̀.
Akúkú àbí.
Ẹ mọ̀ tó me, do you know how many police officers that are praying for me? Soldiers, checkpoint police.
Èèyàn kan ní MFM.
Mr. Mi, ẹ kọ́ fún yín drink. Just
Èèyàn kan ní MFM, these people have nothing damning against Yomi other than the 1.1 million. Me, I want to believe it to some extent o. At this point, there is no way you people will have something against this guy that has been stylishly dragging you all this day. Tèmi ìtì ẹ̀ wá kọjá rádaràda. Ó gbé wọn ṣépè tọmọtọmọ ni. Me, I want to believe you o. I want to believe you because mi ò like àwọn èèyàn máa disgrace mi báyìí. Ó dà pé màá padà lọ tò sẹ́yìn àyìn Yomi àbí kí n wà láàrin. Mi ò like irú kan báyìí o.
Ẹ mọ who I am. Kó tó lè máa ṣe gbòòrè tó ṣe àwọn kọ́ lọ béèrè wá wá.
If they have anything against this guy, bọ̀bọ̀ yìí, ẹnu ò ní mú tó yìí, ẹnu ò ní mú tó yìí, wàhálà pro max àbí wàhálà pro dẹ̀ ni.
Kí ni ẹni tó Ṣé ní social media là ń ṣe?
Ẹnu ò ní mú tó yìí.
Ṣé kí ni wàá kọ́ béèrè wò? Ọ̀kan dédé máa gbáyọ̀jà, àwọn sọ ẹ̀ máa ṣe ẹ̀ gbogbo ẹ̀ máa ṣe exercise pè ṣé pè gidi rẹ̀ bẹ́ẹ̀ ṣe yẹn. Káyọ̀ bá rí pèsè lè dúró ni. Ẹ ṣe fíìmù, ẹ bóyá èpè tá à ń ṣe nu fíìmù. Ṣé bóyá èpè tá à ń ṣe fúnra wa nu fíìmù? Ẹ wo bí ọlọ́wọ́ kò yíyọ jọ́ mi ni mi ní ṣe rú ẹ̀mọ́. Wọ́n àwọn kúkú ṣe ignore ẹ̀ lèmi náà àyà wò ignore, but kí n sọ tán fún yín, Mohbad is gonna get justice and he's on his way. I'm not after anybody.
3% mi ò tí download tán.
After doing my best for that innocent boy. Mi ṣe justice lórí baba Mohbad. Mi ṣe torí ìyá Mohbad.
Bàbá Mohbad ò tí abájọ ẹni ẹlẹ́ni ẹ̀mí sọ̀rọ̀ fún bàbá Mohbad kan yá sún àti bàbá Mohbad àti ìyá Mohbad, wọn ò tiẹ̀ welcome ẹ̀ rárá.
Tọ́ka ẹ̀ mọ́ díẹ̀. Mo mọ̀ dájú ni pé yàtọ̀ sí case tó ti wà lẹ́gbẹ̀gbẹ́ yẹn, tó bá máa ń gbogbo àwọn tó pa Mohbad tó wá ń díẹ̀ sí.
2% ò download láti jọ ẹjọ́ yìí, bátìrì ti kú o.
Case ẹ̀gbẹ̀gbẹ́ àwọn tó mú yẹn.
Ó ní ẹ̀gbọ́n Wùnmí kan wá bẹ òun pé kóun yé bú Wùnmí mọ́.
Thank you, sir.
Ẹ̀gbọ́n Wùnmí wo ló máa wá pè?
Àwọn tó ti mú lẹ́gbẹ̀gbẹ́ yẹn.
Ẹ̀gbọ́n mélòó ni Wùnmí ní?
Realize pé eventually
Ṣé Súnkànmí ló wá pè ẹ́ ní àbí Kàrímọ́?
Àṣé justice tí Mohbad wá, ó fẹ́ kí gbogbo àwọn pátákó ẹgbẹ̀gbẹ́ yẹn kọ́kọ́ forí ko. Lára àwọn mèrè sọ command ibi tí àwọn wà. Àwọn officer tó yẹ pé
Wèrè má jẹ́ kó rún kùn mí, mo fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ yìí kí n tó sùn o. Ọ̀rọ̀ yìí jẹ́ o. Mo fẹ́ ṣàlàyé fún Mòńjọlá Olúwa.
Kí Mohbad rí justice. Ẹ̀rọ wá jókòó, ẹ̀rọ máa bẹ́ẹ̀ mi ṣe pálapàla. Ẹ̀rọ gbọ́dọ̀ I see you.
Àtẹ̀kọ́ ló ti lóun lọ kò lọ. Ó bá wọn lọ.
Ẹ wá realize pé so gbogbo àwọn tí kìíní ti kọ́ lẹ́sẹ̀ lárí ọmọdíà King White kìíní kan Dàmọ́lá, wọ́n sáré kiri báyìí ni bọ́n ṣe lè ganu sínú nǹkan tó ṣẹlẹ̀ yìí. Wọ́n ní wọ́n sa ògùn náà, gbogbo àwọn ti ṣiṣẹ́ pé at the end of the day, àárín ẹ̀wọ̀n àtàwọn zone tó àwọn case ò ní lọ. Ẹ dánwò lè wò pẹ̀lú case mi. Kí wọ́n sọ bí wọ́n ti commit offence.
Ó dùn mí Ọlọ́run.
Máa tọ̀ yín, ẹ jẹ́ káwọn tí yóò jẹ́ kankan kọ́ máa tọ̀ yín ládùúgbò nǹkan tá à ń fèsì tó jẹ́ nǹkan gidi. Ẹ deliberate lórí chat Wùmí àti King White mo kà síta. Ẹ deliberate lórí chat King White àti.
Kí ló wà nínú chat Wùmí àti King White?
Gbogbo àwọn tí mo ṣe wá, mo ṣe máa náwó gan. Ẹ wá ń jẹ́ kí distraction ẹrú wẹ́wẹ́ kiri kan wèrè fi distraction wọn àti wèrè.
Eru wẹ́wẹ́ kí ni ló ń bá wí o? Lady Ellis, ẹ̀yin lẹni eru wẹ́wẹ́ o.
À ń sọ̀rọ̀ pé irú èèyàn burúkú tó ń protect àdúrà kiri ká tún di wèrè síta. Mi ìbá lọ fọ́ inú ilé ẹ̀ kí n mú evidence jáde.
Supreme ló ń pè ní kíní wèrè yẹn o.
Kí evidence wa ti jáde.
Orí ẹ̀ bàjẹ́ o.
Ẹ bàbá mi ṣẹjọ́. That's the sacrifice that we need.
Ẹ wò, gbogbo yín tẹ máa ń stop Supreme yẹn, mi ò like gbogbo nonsense yìí o.
Ẹ wá dé àná kí wọ́n ẹ máa gbèrú ẹjọ́ tiẹ̀ personal ego nígbà tá a ṣírí ẹ ti tú. Ẹ wá ń gba massage ẹ orí gbogbo wọn yẹn. Ẹ lọ́wọ́ gbogbo wọn tó tẹ̀lé irú wúmà yẹn.
Ẹ Side Supreme lélẹ̀, ẹ jẹ́ ká listen.
That is who they are. Mo dẹ̀ sọ fún yín, mo ní àṣírí owó máa padà tú.
Hey,
Mo ní ẹ má travel jìnnà.
Ó ní eru wẹ́wẹ́, Supreme ló pè ní eru wẹ́wẹ́.
Ọ̀nà pé wọ́n gbẹ̀bọ̀dé yẹn, ó ṣe ẹ̀ṣẹ̀ púpọ̀ lóyún wọn ṣe.
Orí ẹ̀ ò pé.
Ẹ kọ̀ tú àṣírí wọn.
Eru kan ní.
Èyí tó bá ti kọjá ìrìn rẹ̀ pé èmi máa kọ̀ lọ
Ó lè sí ní eru wẹ́wẹ́.
Mọ́tò akọ lọ, ọ̀kadà ó lè yọ olùwà lọ lórí ọ̀kadà máa bàbá rẹ̀ lọ. Kẹ̀kẹ́ lè gbẹ lórí máa pẹ́ pé orí ẹ̀ máa bẹ́ sọ̀rọ̀ mẹ́ta.
Olùsí orúkọ ìlú wa ló bàjẹ́ bẹ́ẹ̀ yẹn.
Tó yà á lẹ̀ báyìí because ìwà burúkú tó ń wù wọ́n.
Ah, ó ga o.
Wọ́n gbọ́fẹ̀.
Ah, ó sún mi, Ọlọ́run ṣàánú mi, jẹ́ èèyàn dáadáa náà.
Wàláì, èyí tí ò mọ́nu wọn, ẹ máa wò bọ̀, ìmí máa ṣe ní cancer of the finger ń táwọn àìsàn tẹ́ gbọ́ rí. Ìmí díẹ̀ kọ́ máa bẹ̀rẹ̀ sí ṣomi ní ṣararara ṣararara. Ṣé ìdí tó ń ya bí yàyà lẹ́yìn wá kẹ́kọ̀ọ́ bọ̀ kò ní lè bọ́ta sọ.
Ṣálá.
A máa ń bolo ó ti kàgbákò.
Let me see.
Nǹkan just like breast.
But why you here now? Mo play show be like that. You cannot play with this thing here, my love.
Because wọn ní control pé
How do you want to play here? You have your room, you have your bathroom, kitchen room everywhere.
is beyond ordinary. Ṣẹlẹ̀ bí wọ́n get justice for Mohbad, ẹ wo iye àwọn actor, musician tó máa padà bọ́ síta pé, "Oh my God, wọ́n rí gbogbo ẹ̀."
Oh.
Okay, Bùrọ̀ tó wá tẹ́lẹ̀ tí mo kọ́ ìtọ́ àdúrà tó wá ṣàtìmí, ó mọ̀ reason tó fi pè mí l'activist, ó mọ̀ reason tó ṣe ignore gbogbo àwọn tó kù yẹn pé ẹ̀yin wèrè, ẹ̀yin tẹ́lẹ̀ tẹ̀lé sógun bribe ó yẹ yín.
she don leave.
Mo gbọ́ bí kan tó wà tí kì í gbá ìsọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀kọ́ àwọn lẹ́yìn kan kú gbẹ̀lẹ́ Nígbà tí wọ́n mú wèrè ló mọ̀ pé ayé pín sí méjì.
Thank you, my love. Bye. Bye. Close my door.
Kí n tó lè bá kí Mohbad tó ń fẹ́ gẹ́gẹ́ kó tó lè sọ Mr. Ìwọlé má bínú.
Mo ṣe gbígbó
Ó rí seriousness àwọn ọlọ́pàá.
I go take mute if you say me I mute. Kò sí mi fẹ́ mute, lèmi náà mo ń play fún yín.
Nígbà tó tẹ páńpẹ́ fún mi ní command tí mo tún débẹ̀, aládùúrà sọ pé wọ́n bò
Wọ́n ní mute náà, ṣé kọfí gangan náà bí mi?
Mo náà ló competition against mi. Wọ́n sọ ọgbẹ̀mọ́ yóò kéé, mo ti gbọ́ ọlọ́gàá ń bọ̀, ẹjọ́ kọ̀ gàdé assistant commissioner of police.
Èmi ni mo play fún yín, mi ìdẹ̀lẹ̀ mi ìlè náà mọ́ mi jáde, ọpọlọ máa fi bá wọn ṣe o.
Mo ní kí ló ṣẹlẹ̀ wá sọ ọgbẹ́ kí n ṣàánú ìyá yìí. Mo ní bí yẹn ó kìtẹ̀ o, ọmọ mi, ọmọ ẹ̀ lọ́wọ́ kú yẹn kí n lè jọ́ ẹ sísà.
Ẹ sì sùn mo bàjẹ́ superior ìjọmọ lọ.
Bẹ́ẹ̀ ni ìyàwó ẹ̀ lè ṣe mo ṣe bẹ́ẹ̀ pé mi rí because I'm not doing it because I want to oppress you. Kò ṣe pé torí mi ní tara abiyamọ. I just want justice for the poor boy. Tó bá dẹ̀ pé ilẹ̀ mọ̀kú tó pa àwọn ọmọ yẹn, àdúrà ló mọ̀ pa ẹ̀ àbí ẹni ọkọ̀ máa fèsì ẹ̀ náà, that's the constitution. Èmi kọ́ mo fẹ́ create òfin.
Báwo la ṣe máa bẹ̀rẹ̀ sí pariwo justice for Mohbad láti September 12, káwá dé stage, káwá rí pé àṣẹ ẹ̀jẹ̀ gangan ló wà involve, àṣẹ kiri kan ló wà, kí wá ní àwa turn back? I don't deserve to be a leader if I will change my principle depending on whom I am dealing with. But can't you understand? Wọ́n yà.